Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn ní ìṣẹ́jú àyà la mú wá sétí gbọ̀nyìn láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn. Nípasẹ̀ ìdàgbàsókè ohun àlùmọ́ọ́nì tó lágbára, ìjọba àpapọ̀ ti ṣe àfihàn àwọn ètò láti ṣàtúnyẹ̀wò òṣùwọ̀n ìwé àṣẹ ìwakùsà àti àwọn owó mìíràn tó yẹ kí àwọn tó ń wakùsà san ní orílẹ̀-èdè yìí. Gbajúmọ̀ akọ̀ròyìn Ọ̀gbẹ́ni Délé Mọ̀mọ́dù ti dábàá ìdí tí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, àti mínísítà fún olú ìlú àpapọ̀ Nyesom Wike fi ń jà. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ti ṣàpèjúwe orílẹ̀-èdè Japan àti India gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tó ń kórìíra àjèjì tí wọn kò sì gba àwọn arìnrìn-àjò sọ́dọ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Enugu ti dá ìgbìmọ̀ àkànṣe kan sílẹ̀ tí yóò wá àwọn ìgbésẹ̀ tó wúlò láti ṣàkóso àwọn iṣẹ́ àwọn eégún ní ìpínlẹ̀ náà látàrí ìkọlù tí wọ́n ṣe láìpẹ́ yìí sí arábìnrin nọ́ọ̀sì kan. Fífi Olúbàdàn tuntun Ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn sórí àpèrè lè má tètè wáyé látàrí àwọn ìṣòro tuntun tó tún ṣẹ́yọ láàrin gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Aṣòfin Rasheed Adéwọ̀lú Ládọjà, àti àwọn afọbajẹ. Lọ́jọ́bọ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì ka òfin ìjà fún àwọn tó ń bójútó oríṣiríṣi iṣẹ́ àkànṣe ojú òpópónà ní ìpínlẹ̀ náà, wọ́n sì pàṣẹ kí wọ́n tẹ̀lé òfin ìbílẹ̀ ìpínlẹ̀ náà. Àjọ gbogbogbò ti nọ́ọ̀sì àti àwọn agbẹ̀bí ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń dúnkokò pé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tí kò lọ́jọ́ tí gbogbo ìbéèrè àwọn kò bá wá sí ìmúṣẹ láàrin ọjọ́ 14. Lọ́jọ́bọ̀, ìgbìmọ̀ ìbẹ̀wò sí fásitì ìpínlẹ̀ Taraba sọ pé àwọn ṣàwárí kùdìẹ̀kudiẹ owó tó tó ₦3.5 billion nínú ìṣúná fásitì náà. Ilé-ẹjọ́ gíga ìlú Warri ní ìpínlẹ̀ Delta ti jókòó láti gbọ́ ẹjọ́ tó tó ₦100 billion tí àwọn ọmọ ìlú àwùjọ Okuama, ìjọba ìbílẹ̀ Ughelli fi kan àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Èkó Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú ti yan arábìnrin Bashirat Damilọ́lá Marshal, tí ń ṣe ọmọbìnrin gbajúgbajà olórin Fuji King Wasiu Ayinde Marshal tí gbogbo ènìyàn mọ̀ sí Pamwan, gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà pàtàkì rẹ̀ lórí ìrìnàjò afẹ́. Olórin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Olúwabámiṣẹ́ Abioro tí wọ́n mọ̀ sí Young Duu ti padà sọ̀rọ̀ lórí awuyewuye tó wà láàrin òun àti gbajúmọ̀ eléré ìdárayá skit maker Efe Odehobo tí wọ́n tún ń pè ní Carter Efe. Orí iléeṣẹ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday sọ pé àwọn ọmọ ogun ẹ̀ṣọ́ ààbò pa 715 nínú àwọn agbésùnmọ̀mí ní oṣù kẹrin tó kọjá, wọ́n sì gba àwọn 465 tí wọ́n jí gbé lọ nígbà kan náà. Ààrẹ àpérò àjọ àwọn òṣìṣẹ́ Joe Ajaero sọ pé owó oṣù tó kéré jù, ìyẹn ₦615,000, jẹ́ ohun tó bójúmu, kò sì gara jù fún ìjọba láti san. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf ti bẹ̀bẹ̀ fún kíkọ́ ilé ẹ̀kọ́ girama ti àwọn ọmọ ogun ojú afẹ́fẹ́ lóbìnrin sí ìpínlẹ̀ náà láti ṣe àfikún sí ti àwọn ọkùnrin tó wà ní agbègbè Pa. Àwọn ikọ̀ Boko Haram kan tó ronúpìwàdà ya wọ iléeṣẹ́ ọlọ́pàá kan ní Maiduguri ní ìgbìyànjú láti tú àwọn akẹgbẹ́ wọn tí wọ́n fi ẹ̀sùn ògùn olóró kàn sílẹ̀. Àwọn ẹlẹ́rìí sọ èyí fún ìkọ̀ròyìn. Ìgbìmọ̀ Hisbah ní ìpínlẹ̀ Kánò lábẹ́ ìdarí Ọ̀gágun àgbà Sheikh Aminu Ibrahim Daurawa ti pèsè ààyè fún 50 akọ̀ròyìn láti wá síbi ètò ìgbéyàwó ọ̀pọ̀lọpọ̀ tó ń bọ̀. Àwọn akọ̀ròyìn Palestine tí wọ́n ń kọ ìròyìn lórí ogun tó ń ṣẹlẹ̀ ní Gaza ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí olúborí UNESCO Guiliano Cano World Press Freedom Prize.
Àwọn ọlọ́pàá ti dá sí ìjà tó wáyé láàrin àwọn ọ̀dọ́ àti àwọn jàǹdùkú kan ní ilé epo kan ní agbègbè Abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sì sọ pé yóò tó 50 afurasí tí wọ́n ti mú. Ó kéré tán 20 èèyàn ló pàdánù ẹ̀mí wọn lọ́jọ́ Ẹtì látàrí ọkọ̀ akẹ́rù kan tó ṣubú sí àfonífojì tó jinlẹ̀ ní agbègbè àríwá òkè Pakistan. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè náà ló sọ èyí. Nǹkan ti burú sí i fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè Ukraine lójú ogun pẹ̀lú Russia. Ọ̀gá ológun Ukraine Oleksandr Syrskyi ló ṣàlàyé èyí. Ìròyìn fún ìṣẹ́jú àyà tòní òní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Olúwatósìn. Ẹ̀ máa yáṣẹ́.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.